Sórí owó tí àwa bá ná, àwa ti kúrò ní ipò pé à ń tọrọ jẹ. Sọ̀rọ̀ mi ẹ yé ẹ. Ó kí ló ń wá yìí? Rọra wà mí, ìṣòfẹ́ wà mí pa ni.
Oga, no vex, no vex. You see, I never shop since yesterday.
Oh, shop báwo?
I no shop. My eye don dey close. I no see anything, Oga.
Sórí dírẹ́fà mi bó ṣe wà yẹn, ó ní iye tí mo máa ń fún per month, ó ní iye tí mo máa ń fún ní salary. Kò dẹ̀ tán síbẹ̀ o. Ó ní àwọn brọ́dà kan tó wà lábúlé tí mo ti máa ń fún ọ lówó.
You no give me food. I no chop anything.
Rọra wà mí o, rọra wà mí kó mọ́kàn tó ń wá o. So owó táwa bá ná, ó ti kọjá pé àwa ló ń ṣerú. Ṣẹ́rọ̀ mi ẹ yẹ? Sórí bí mo ṣe wà yìí, tí n bá ní 5 million bí mo ṣe wà yìí, àbí mo kàn ní 10 million, màá kàn fún ìyá mi ní 100,000 péré ni. Màá fún daddy mi ní 50,000. Sórí ìwọ tó bá wá ní ọ̀dọ̀ mi ní movement yẹn, mo máa fún ẹ ní 2 million.
Hey.
Ọlọ́run, màá fún mummy ẹ ní 1.5 torí àná mi ni wọ́n. Ṣé wàá rówó tó kù, màá kàn lọ lodge sí hòtẹ́ẹ̀lì tó wà òkè ní Nàìjíríà yìí ni. A máa lodge níbẹ̀ fún odindi 5 years. Èmi ò gbàdúrà kí n kàn máa fowó kọ́lé. Mo like kí n máa ṣe fàájì. Sọ̀rọ̀ mi yẹ, mo like kí n máa ṣe fàájì, kí n máa pour champagne. Mo like bó ṣe fọ́ kan.
Ìgbìyànjú, ìgbìyànjú.
Yeah, inú mi dùn gan àsìkò owó yìí wà.
Kí ló ṣẹlẹ̀? Irú òun lẹ̀ sùn yìí látàárọ̀. Bàbá mi lọ fọ mọ́tò mi wá.
You are a failure. You are a failure. You can never make it. You can never, you know you cannot make it. You are a failure. You can never make it. You can never, you know you cannot make it.